Ọlọ́ládèmi Àṣàkẹ́.
Kalakuta no be place for school boy. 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 I get niggas who don't go there before. Tọ́ba wá wọn máa jẹ́ ń bẹ̀ gbàgbọ́. Ọmọ ọlọ́pàá no dey fun bossy. You be boss, I be boss, who go come be Nakasungbalaja no dey waste time, oh nah.
Ọlọ́ládèmi Àṣàkẹ́.
Me I want fire bazooka, oh nah. Mr. Money no dey waste time. Mr. Money want to ease your mind. Say baby to fine, no dey too shine, unaka. Show why me ni. Mr. Money no dey waste time. Mr. Money want to ease your mind. Hello, you carry back a lot of filo, filo. Ọmọ jẹ́ ká fóònù go dey ghost you. Ẹni tó gbé wọ̀ 10 kilo, kilo. Kumatingaza, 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 kumatingaza. Ṣínà ṣàìyàn fàlàpà, Agatha from Ọ̀sàpá fún ní búlàlà, níṣẹ́ ló japa, níṣẹ́ ló japa. Ọmọ ajẹbọ́tà ló fi mí ga pa. Anulaki nonsense oya kó bọ́tà, anulaki nonsense oya kó bọ́tà bọ́tà. Níṣẹ́ ló japa, ọmọ ajẹbọ́tà ló fi mí ga pa. Anulaki nonsense oya kó bọ́tà, anulaki nonsense oya kó bọ́tà bọ́tà.